A sì ọmọdé jòjò ètò ẹ̀.
Èèyàn méje ló kú sí party tí mò ń sọ yìí. For example, bí mi ní mò ń kọ stuff Alhaji Saheed Òṣùpá yìí nísìn, mi rò pé mo ṣì láǹfààní àti lọ sílé wọn rí. Ẹ̀ mo ti lọ sílé.
Kás ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Báwo lẹ ṣe lè define iṣẹ́ fújì?
Ọ̀nà ẹ̀ pọ̀. Alákọ̀ọ́kọ́ ni pé iṣẹ́ Fuji music, ó dàbí ẹni tó bá láyà kó wá wọ̀ ni iṣẹ́ Fuji, àti ẹni tí kò ní ìrẹ̀wẹ̀sì ọkàn, torí kò sí bí èèyàn ṣe fẹ́ ṣiṣẹ́ yẹn tó mọ̀ pé òun fẹ́ débi gíga tí ò ní rí àwọn ìpèníjà tó lápẹẹrẹ díẹ̀díẹ̀. Àwọn tí ò bá náyà ò lè ṣe Fuji o. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ Fuji nísìnyí ni àwọn èèyàn láti ń ṣe ní ṣe ti alákọ̀wé gan. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí èèyàn bá jó ní Fuji, ó máa ní àwọn nǹkan ìwà tó máa wù tó máa mọ̀ pé ọmọ ní Fuji lélẹ̀.
Bí irú ìwà wo?
Good. Bí ó máa jẹ́ èèyàn tó wà intelligent, ó máa jẹ́ èèyàn tó gbọ́n, tó mọ, tó bá ẹ mọ̀ pé, for example, tí teacher bá béèrè lọ́wọ́ ọmọ mi pé 2 plus 2, ọmọ mi á ní 4, á pẹ́ kó tó sọ. Ṣùgbọ́n ọmọ mi kan tó sọ bẹ́ẹ̀ nípò tí mọ nǹkan tó fẹ́ sọ yẹn ló máa ní 4. So ó máa jẹ́ èèyàn tó ní ọgbọ́n àtinúdá, òun ló lè ṣiṣẹ́ fújì.
Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ní 1994 ní Sango Ọ̀tà. Alákọ̀ọ́kọ́ ni pé bàbá mi onílù ni bàbá mi. Wọ́n lù, wọ́n lùlù fún àwọn olórin. Nílù ọmọ onílù gangan gangan ni wọ́n, because iṣẹ́ yẹn èmi wá gbé wá sí level olórin, torí tí bàbá mi bá ń kíra wọn máa ní ẹ Ṣubúládé ní bàbá mi, èmi látòbí kan kúkú jọba máa ń lẹ̀ ṣe bí ọba, èmi lọ̀gẹ̀dẹ̀ dé padò ṣe bí egúngún abúnilọ́ọ̀lẹ́ ò mọ ohun tó ń ṣe ni. Ṣẹ̀wọ̀n pé tí wọ́n bá ń ṣiṣẹ́ yẹn, àwọn èèyàn máa wò pé bí èèyàn tó núra yè bí ọ̀lẹ ni. Bàbá mi máa ń kíra wọn bẹ́ẹ̀. Bàbá mi lùlù fún ní fújì, fún mi lùlù fún Alhaji Kamlansa, wọ́n wà ní Mushin. Wọ́n tó lùlù fáwọn oníjùjú kan bẹ́ẹ̀ tí onífújì yẹn ni ó ló ni mo mọ̀ dájúdájú tí wọ́n lùlù fún dáadáa.
Ṣáwọn ṣì ń lùlù dé sí?
Ní bàbá mi ò sí mọ́. Ìgbà tí wọ́n tẹ̀ fi máa tọ́ fẹ́ fi fìlú yẹn lẹ̀, mi ò wà pẹ̀lú wọn, èmi ò gbé pẹ̀lú wọn. Ọ̀dọ̀ grandma mi ni mo gbé, mọ́mì mọ́mì mi, ẹ̀gbọ́n mọ́mì mọ́mì mi ni mo gbé. Wọ́n ti gbé mi fún màmá yẹn láti kékeré. Díyẹn gan, iṣẹ́ yẹn ni wọ́n bí àwọn sí, bí àwọn ìlú gbárin-gbárin yẹn.
Ok, báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ fújì yẹn?
Iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ ní àdúgbò tí mò ń gbé, tó mo máa ń fẹnu kọrin. Ọdún kan wá ń bọ̀ wá jẹ́ ìtúnu àwẹ̀ ní àwa dáwọ́ orinṣẹ́ lọ́dún yẹn lọ́hùn. Àwa ní ká àwa gba irinṣẹ́, àwa play ní Ṣàngó tí mo dẹ̀ wá yẹn. Olórin, àwọn ọ̀gá olórin pọ̀, ṣùgbọ́n anybody dúró ní àdúgbò ẹ̀. Wọ́n wá ní àdúgbò tiwa yìí náà, káwa náà ká káàdì. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn olórin tó wà ní Ṣàngó ń gbà yẹn, ẹ̀gbọ́n mi Sulaimon Òkìkí àti Alhaji Moruf Akaka àti Alhaji Tájú Arọ àti Awọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó ní Màdògà. So oníkálukú dúró ní àdúgbò ẹ̀. So bẹ̀tà mọ̀ pé àwọn yẹn la bá nídìí iṣẹ́ ní Ṣàngó yẹn. Ìgbàlà ni wọ́n pe ibi tẹ́mi gbé yẹn.
Ok, Ìgbàlà.
La máa kọ́kọ́ ká tó dé under bridge lọ́nà láftà Jakọ. Àmàkan Ìgbàlà. So ibẹ̀ ni mo 1994 náà bí mo ṣe ti bẹ̀rẹ̀ báyìí, láti tá a ti ṣe ọdún tá a ṣe play ìtúnu àwẹ̀ náà ni àwọn báńdì tí wá wá. Ṣe mọ̀ pé ọmọ kékeré ó máa náǹfààní táwọn èèyàn wá ṣùgbọ́n mi tó wá ń support mi, àyà fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Ṣé ẹ wá lọ kọ́ lọ́dọ̀ èèyàn?
Mi ò kọ́ lọ́dọ̀ èèyàn. Ẹ̀sìn ń wọ́n máa ṣèdúpẹ́ fọ́bọ́ lọ́hùn tèmi, àní ń wọ́n máa ṣèdúpẹ́ fọ́bọ́ lọ́hùn tèmi, toró dá mi lẹ́nìyàn kò má dá mi lẹ́ranko. Ìkọ́ tó bá ṣe ohun tó ń wá, dandan ká fún un lọ́pẹ́. Bó bá ṣe ohun tó dùn wá, dandan ká fún un lọ́pẹ́. Ó ṣe yìí tó dára, ọpẹ́ là máa dá fún un. Torí súnmọ́ ìlà tá bá ń jáde, tá bá ń jáde nílé, ó yẹ ká níbẹ̀ lọ kọ́lọ́wọ́n bá yà wáyé èṣù o. Bá ṣe jáde nílé ẹsí ká darí bọ̀ o, ká má ṣe ràjò tá ò ní bọ̀ tó máa já síkú, ká má jẹ́ ni wọ́n wá tán máa fi ìbọn mú balẹ̀, káráyé má fi wá kọ̀ lẹ́tà sáwọn tó bí wa kò ti kú sọ́nà tó jìn. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ gbé. Àtàrà Saheed Òṣùpá sí ara Muri Thunder ni mo ti.
Kí n sọ pé Alhaji Muri Thunder, àwọn mú látara Alhaji Saheed Òṣùpá, èmi wá mú látara Alhaji Muri Thunder. Mi ì lọ bá Muri Thunder pé mo fẹ́ máa kọrin. Nígbà tí bí a ṣe ń ṣeré yẹn lọ, so tí n bá ń gbọ́ cassette, orin Alhaji Saheed Òṣùpá yẹn ni máa ń gbọ́ jù, ó kó sí wa lẹ́nu. So ìgbà tó yá tí Alhaji Muri Thunder wá wá, so máa rí i pé stuff Alhaji Muri Thunder yẹn ó rọrùn fún mi because ní wọ́n bí gẹ́gẹ́ bí kan tí mo sọ níbẹ̀rẹ̀ pé onílàkàyè, tó bá ti kọ̀kọ́ tó báyìí, èmi ti gbọ́dọ̀ wà, tó bá ti kọ̀kọ́ tó báyìí. Torí ẹ̀ tẹ́ bá rí gbogbo èèyàn tó bá ń kọ orin láyìn Alhaji Saheed Òṣùpá, ó máa jẹ́ èèyàn tí ó máa tó máa dúró dáadáa gan, ó máa jẹ́ ẹni tó ní làkàyè gan, tó dẹ̀ ní sọ̀yè gan. Èmi believe pé nǹkan tí Ọlọ́run bá ti fi rányàn, ó máa rọrùn fún yàn. Àwọn tó kọ Paso náà ní ìdí sọ̀yè, torí àwọn nínú music industry nísìnyìí, èyí tí Alhaji Pasuma ṣe ó pọ̀ gan nínú music industry gan. Tí wọ́n bá jẹ́ èèyàn tó mọ music, tí wọ́n bá sọ pé èèyàn tó ń ping jù nínú olórin, Alhaji Wasiu Alabi ni, tó jẹ́ pé onílù ò ní sinmi tó máa fi close. Tó bá yẹ pé tempo 160 náà fi start, tó máa fi close, 160 yẹn náà máa fi parí ẹ̀. Kò ní sí pé bóyá a tún wá padà wá kọ ọ́nú. So ó jẹ́ nǹkan tó jẹ́ kán ní sàbẹ̀ tó pọ̀. Bí èmi ṣe rí ni wípé àwọn sàbẹ̀ Alhaji Wasiu Alabi, wọ́n máa ń tètè rí opportunity, torí pé Alhaji Wasiu Alabi, wọ́n jẹ́ nǹkan tó máa ń fojúlẹ̀, ara wọn gbàwọ̀ sí dáadáa. So mo rò pé yẹn ló túbọ̀ help àwọn tí wọ́n ń kọ wọ́n. For example, bí mi ní mò ń kọ stuff Alhaji Saheed Òṣùpá yẹn nísìn, mi rò pé mo ṣì láǹfààní àti lọ sílé wọn rí. Bẹ́ẹ̀ mo ti lọ sílé Alhaji Pasuma rí, ṣe ti understand? So bóyá bí àwọn èèyàn bá ṣe ń wò wọ́n, ó máa rò pé, ah, ṣẹ́ni yóò le Alhaji Wasiu Alabi. Ah, ẹ̀gbọ́n tán pé wọ́n ní bàbá jẹ́jẹ́ ni. Alhaji Saheed Òṣùpá, bí kí n sọ pé òfin Mósè ni, tó bá ti gbé wá ní gbígbóná, abẹ́ gbé wá ní gbígbóná, tó bá dé gbé wá ní tútù, abẹ́ gbé wá ní tútù.
1994 tí ẹ wá bẹ̀rẹ̀ band yìí, báwo ni ìrìn àjò iṣẹ́ fújì yìí títí dòní?
Ìrìn àjò yẹn lọ fà gẹ́gẹ́ bí nǹkan tí mo máa ń rò lọ́kàn mi pé téèyàn bá ní ìyá, kó má tẹ̀ dábàá pé òun fẹ́ kọ orin fújì. Iṣẹ́ mọ̀ pé ìyá tún póríṣiríṣi o, kì í ṣe pé ká bíyàn òun ni ìyá o, ká bíyàn, ká wá máa monitor irú ẹ̀dá wo lọmọ tí mo bí yìí jẹ́, ó ṣe pàtàkì. For example, níjọ́ kan, ọmọ ìlú Ìrọ̀ ni ìyá mi, Ìrọ̀ ní Ogun State òun ni màmá mi. So mo wá lọ play níbẹ̀ níjọ́ kan. À ń play lọ́wọ́, ó dàpọ̀ bá abẹ̀ ló ṣe nǹkan, party ńlá ni. Mo kàn notice pé ìkọ̀kan fẹ́ ṣe mí. Mummy mi dẹ̀ wà lágbo yẹn jọ yẹn. Mo kàn notice pé, ah, ẹ ti understand. So mo wá pè wọ́n, mo wá sọ̀rọ̀ sí wọn létí pé, ah, mo ní màmá, mo ní kọ̀ọ̀kan. Wọ́n ní ẹ́ ìkọ̀kan ní iṣẹ́ o. Lójú agbó ń bẹ̀ ni wọ́n ti tú ìró wọn lọ́wọ́ àdàbò mi báyìí. Ṣe mọ̀ pé mi yójú sáwọn èrò, àwọn yẹ́yìn sẹ́yìn àwọn èrò, wọ́n wá dàbò mi báyìí, wọ́n wá tún kankan nínú, wọ́n wá fi sí mi lápò, máa ṣeré ẹ̀ lọ. Oògùn kọ́, ìyẹn náà ń pè ní abiamọ, ìyẹn náà ń pè ní abiamọ.
Nǹkan ẹni lójú agbo, ẹ̀ ń kọrin lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá fẹ́ rí i pé
Ẹ mo fíìlì kankan, ọ̀rẹ́ mi kan náà, àwọn tó ń ṣe mánéjà mi gangan ló notice wípé ẹnìkan dúró lọ́ọ̀kan, màmá kan wò mí nílò màmá ó ní màmá yẹn dúró báyìí, màmá yẹn wò mí báyìí, kọ́ ṣe àì òun rí màmá yẹn. So wá sọ fún mi. Ìgbà tó sọ fún mi yẹn, kí ni yẹn wà lọ́kàn mi, kò ju bí 5 minutes lọ, mo kàn rí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Mo wá pe mummy mi pé mummy mi dẹ̀ wà lójú àgbo. Mo wá pè wọ́n pé màmá, mo ní àkọ́kọ́ fẹ́ wọ́n ẹ́ ọkọ̀ ní iṣẹ́. Wọ́n bá tú aṣọ wọn, wọ́n bá tú aṣọ yẹn, wọ́n bá dà Lójú agbo ẹ, wọ́n tú ìró, wọ́n bá dà bó mi báyìí, wọ́n bá dẹ̀ níyà, wọ́n bá máa ṣeré ẹ̀.
Lójú agbo.
Wọ́n dẹ̀ wọ́n ṣàmú kankan bí bóyá bí nǹkan ṣọ́ra tó dẹ̀ ti understand. Wọ́n bá ṣáà fi sí mi lápá ní máa ṣeré ẹ lọ. Ẹ bá dẹ̀ tún ṣeré mi lọ. So ìgbà tí a wá ṣe tán, mo wá béèrè lọ́wọ́ pé, ah, wọ́n ní kí n má bí àwọn. So nǹkan tí mo rí nìyẹn ní ìdíṣẹ́ orin yẹn. Kan tí mo rí pọ̀ gan tó jẹ́ pé ó la ẹ̀mí lọ ní nígbà tó di àdúgbò tí mo ní mo wà yẹn, èmi wá try débi pé mo gbilẹ̀ síbẹ̀. Gbogbo àwọn tó ń gbé bẹ̀, èmi máa ń ṣeré fún wọn, tó jẹ́ pé ọmọ Ọ̀ṣun ni wọ́n máa gbé mi lọ sílùú wọn. Ó wá di ọjọ́ kan náà, wá pè mí sí òde kan ní Ṣàngó, ìkómọ ni wọ́n fẹ́ ṣe. Àṣà àgbà eré yẹn, ó wá jẹ́ party alẹ́ náà ṣe ń gbà yẹn. So a ti play, A ti ń ṣeré yẹn, ó ti di bí after 4. Mo ti gbé mic sílẹ̀. Àwọn boys tó wọ́n wá sí àgbo yẹn lọ́ fẹ́ máa padà lọ sí ìta. Wọ́n bá pàdé ọlọ́dẹ lọ́nà. Ọlọ́dẹ bá sọ pé, "Ah, ẹ padà sí party tẹ̀ ń bọ̀, ilẹ̀ ò tí mọ̀." Wọ́n bá ní kó má sọ bẹ́ẹ̀ fáwọn pé àwọn ń lọ stanta wọn. Bàbá yẹn bá fọ́ torchlight mọ́kàn lórí bọ́n yẹn sọ bí ó ṣe lọ pàgò nìyẹn. Wọ́n bá ń lọ́bọ̀ mọ́ ọlọ́dẹ yẹn lọ́wọ́. Bàtàn lọ́bọ̀ mọ́ ọlọ́dẹ yẹn lọ́wọ́, ó bá fún fèrè. Ọlọ́dẹ mi tó ń bọ̀, ìyẹn ò mọ nǹkan tí wọ́n jọ ń fà. Nígbà tó kàn sọ pé olè, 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 wọ́n bá lé wọn. Instead of kan ságbà bòmí, wọ́n kàn tó ságbà ojú àgbo ni. Bọ́n ọlọ́dẹ ṣe ń yìnbọn sí àgbo ni. Èèyàn méje ló kú sí party tí mò ń sọ yìí.
Èèyàn méje.
Èèyàn méje ló kú láàrin kò tó 20 minutes. Èèyàn méje kú. Àwọn méje tó wá kú wá jẹ́ ọ̀n kò ń ṣe pé bóyá wọ́n jẹ́ ọmọ ìgboro, wọ́n jẹ́ àwọn bíi àwọn ọlọ́lá tó invite sí àgbo, tó gbé mọ́tò wá síbẹ̀, àti ìyá tó wá tọ́tí àti so èèyàn méje ló ṣàkù sí incident yẹn. Ó wá di wàhálà gan débi pé èmi mo sá kúrò nílùú. Bàtàn tí mú bàbá ọlọ́mọ, bàbá tó rọ́lọ́dẹ yẹn ò sá, ó ló lè lòun pa. Àwọn community dẹ̀ dúró pé ó ti ń bá àwọn ṣọ́bẹ̀ yẹn láti 1980. So wọ́n bá sábà bàbá ọlọ́mọ pé bolo ti rólè tó invite sàgbó, bá ní òun invite ó lé o, ó yẹ léré tó ń pè ní àwọn olè bá wá sí party. Wọ́n bá fi ń wá èmi, mo dẹ̀ kéré ńgbà yẹn. So èmi ṣàwá sá, wọn ò rí mi. So gbogbo àwọn tí wọ́n mú gbà yẹn wá sí Eléwéran, kò séèyàn kan tó padà jẹ́yàn mọ́ nínú wọn. So bí ọdún kan ni mi fi kọrin nígbà yẹn tí mo kó nígbà tó wá pẹ́ díẹ̀, mo ṣe wá padà wá. So ẹnìkan wá sọ fún mi pé Ṣàngó yẹn gangan náà ni kí n padà lọ, kí n má ní mò tún lọ síbòmíì láti lọ build ara mi. After a year, wọ́n á padà wá, ṣètò wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin padà.
Ah, Ṣàngó nìkan yẹn ti ṣẹlẹ̀.
Ṣàngó ló ti ṣẹlẹ̀, nígbàlà yẹn gangan ló ti ṣẹlẹ̀. Mò ń gbé side báyìí, opposite ibi tí mo gbé. Ọmọ ọlọ́mọ yẹn wọ́n pè ní Sky. So ọmọ yẹn náà ó ti graduate, ọmọ tá a ṣe kan ó ti graduate nísìn. Èèyàn méje ló kú.
Kí ló dé tán fi yìnbọn?
Ẹ bí a kì í sọ pé, bí a kì í sọ pásàsì, torí kò sí nǹkan tó le tó bẹ́ẹ̀. Wọ́n ti lé ọlọ́dẹ débẹ̀. So iná halogen tá a máa ń tàn sójú agbo nígbà yẹn, tá a máa ń gbé sẹ́yìn speaker báyìí tó máa ń rí kíní, ó wà ń bẹ̀. So ọlọ́dẹ yẹn wà ní òkùnkùn. So gbogbo àwọn èèyàn ṣe ń sá lórí àwọn èèyàn ṣe ọ̀pẹ́ tó wà nínú òkùnkùn máa rẹ́ tó wà nínú mọ́lẹ̀.
Ṣé wọ́n náà jalè ní àbí?
Wọ́n ọ̀nà jalè. Àwọn ọmọ ta yẹn, àwọn ọmọ ta tó máa ń tẹ̀lé àwa lọ ságbo náà jọ ń drag, àwọn ló lé dójú agbo ló fi bẹ̀rẹ̀ sí ní yìnbọn. So ìbọn tó wá ń yìn, àwọn kan náà, àwọn tó jẹ́ pé ọmọ àwọn ọmọ kéèké, ọmọ líle gbé ṣíà lọ́lọ́ ń pa, kò ń ṣe báyìí ni ó kàn yìnbọn, ìkan kàn bá àwọn èèyàn bẹ́ẹ̀ ni.
Ah, ojú ti rí tó o.
Alhamdulillah.
Ìgbà wo lẹ ṣe record àkọ́kọ́?
Mo ṣe first record ní 2004.
Kí lẹ pè title ẹ̀?
Mo pè ní Destiny.
Ẹ jẹ́ á gbọ́.
Alihamdulilayi rọ̀bìlì alámìnà, alihamdulilayi ọpẹ́ ló yẹ mí, alihamdulilayi ẹsìn mi súnmọ́ ìlà, alihamdulilayi ọpẹ́ ló yẹ mí. Ibi ọ̀tá fojú sí ìṣáná bá dé, ibi ọ̀tá fọkàn sí ìṣá, alihamdulilayi rọ̀bìlì alámìnà, alihamdulilayi ọpẹ́ ló yẹ mí. Nǹkan tí ó mú mi kọ orin tó jẹ́ orin yẹn ló wá fún intro iṣẹ́ yẹn ni pé nígbà tí mo fẹ́ ṣe ráǹfààní àti ṣe record yẹn, mo kàn ń lọ ní street kan ní àdúgbò àwọn sister mi kan, mo lọ kí wọn, mo wá ń fẹnu kọrin. Bàbá kan wá ṣí ṣọ́ọ̀bù àwọn tó ń ṣe cassette nígbà yẹn, tó ń ṣe fídíò cassette, tó ń fi rent. Bàbá èmi ti kọjá wá sọ pé ọmọ tó ń kọrin lọ ṣé olórin ni, ohun ẹ̀dẹ́dùn wọ́n bá ní olórin ni, ló yẹ pè mí nìyẹn pé kí n wá. Ó dẹ̀ béèrè lọ́wọ́ mi pé ọmọ bo ni mo sọ. Bá ní, "Ah, ṣé mo ti ṣe record?" Mo ní rárá o. Bá ní mo dẹ̀ máa ṣe record. So bàbá yẹn ló wá gbé mi lọ sí studio. Bàtà fẹ́ bẹ̀rẹ̀ rehearsal, mo wá wò pé, ah, ṣé pé èmi náà máa tiẹ̀ ṣe record ní ayé? Alhamdulillah yẹn wáyé.
Èwo ni second record?
Ẹ mo ṣe second record ní Thank God.
Ọdún wo nìyẹn?
2006.
Ṣé a lè gbọ́ díẹ̀ nínú yẹn náà?
Ẹni kọ́ bomi kó má domi rú, káwọn tó ń bọ̀ lẹ́yìn kan lè rí bú. Ẹni kọ́ bomi kó má domi rú.
Káwọn tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè rí bó o, because òjò lè pani ayé lé, òjò lè pani wọlé kan lẹ́ẹ̀mejì o, ká má fi ibi ṣolóore.
Èwo ni third one?
Approach.
Ẹ̀yin náà record ṣe tó mélòó?
Mo ṣe record 10.
10?
Bẹ́ẹ̀.
Ẹ ti try o.
Àfújì kò rọrùn náà, èèyàn kọ́ ọ̀hún iṣẹ́ téèyàn bá ti ń ṣe, táwọn èèyàn bá ti ń mọ̀yàn.
Ẹ try o. Bó ni màmá ń gbé?
Màmá ń gbérọ̀.
Dísìn?
Bẹ́ẹ̀.
Ẹ ní ìyá lẹ́yìn nìyẹn.
Ah, mo ní ìyá o.
Ẹ̀mí wọn á dẹ̀gùn fún wa.
Àmín.
Àwọn ìrírí míì wo ló ṣẹlẹ̀ sí ìdíṣẹ́ fújì?
A lọ ṣeré náà ni, à ń bọ̀ ní ọdún 2008. Ọmọ ìyá mi tó jẹ́ ìyá kan náà bàbá kan náà ló bí mi, ló bí wa. Ó ń ṣe, ó wà náà mánéjà mi, ó dẹ̀ try, ó dúró gan tó a kàn ń bọ̀ lórí ọ̀kadà àti ṣeré party ọ̀sán ni. So òun jókòó láàrin mi, jókòó lẹ́yìn, ọ̀rẹ́ ẹ̀ gun bike, wọ́n wá láti Àkútè lòún gbé, so èmi ń gbé Ṣàngó. Ó wá ní agbé mọ́tò lọ ságbo tó gbé boys. Ó wá ní àkínjẹ́ ká ṣe meeting díẹ̀ lórí ọ̀kadà pé ká tún lè sọ̀rọ̀ ẹ̀ mọ̀. So ibẹ̀ láwà, a kàn lọ ní express ni, bá ṣe ń gbúrò bọ́n nìyẹn. Bàtà ń gbúrò bọ́n pa pápá pa àà, mo bá ní àwọn olóyìnbọn bẹ́ẹ̀, kí ọmọ ọlọ́kadà tó gun ọ̀kadà yẹn kó tẹ slow, bóyá tẹ slow báyìí, ayé adẹ̀wà speed, wọ́n kàn tẹ slow, ọkàn ní àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn kẹ̀. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní yìnbọn ni. Aṣubú tí mo rí, akàn sá. Èmi wá sá padà wá sí ibi tó ọ̀nà bí ta ti ń bọ̀ àti ọ̀rẹ́ yẹn, wọ́n ṣàmú òun. Ibi wọ́n ti mú, mo rò pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn ibo lẹ ti ń bọ̀, yóò lè ní because wọ́n ní àwọn kan ti já báàgì gbà ní ẹ̀gbẹ́ lọ́hùn. So àwọn boys yẹn wá sọdá pé àwọn ọmọ Ṣàngó ló máa já báàgì yẹn gbà, kán máa lọ tán, torí tán nìkan wà ní ibẹ̀ yẹn. Wọ́n máa fi lọ dúró, ó jẹ́ time yẹn làwọn ń bọ̀. Ibi tán ti mú ní àmì kí n ṣọlẹ̀ àbúrò ẹ̀ sí tó ń kọrin ní máa ní à Chelsea wà náà tó ń sálọ ẹ̀ ló bá níbẹ̀. Wọ́n dẹ̀ ti mú tán ti dákún ẹ̀. Ẹlòmíì tó ń bọ̀ tí ò gbọ́rọ̀ báyìí, ó kàn fọ́ gímọ́ lórí ni. So aṣáàdù bàtí màá fi padà débẹ̀, mo ti bá a nílẹ̀ lẹ̀ tó ń gas up, wá gbé lọ sí Àyìnkẹ́ níkẹjà. Bàtò òdíjọ́ kejì, bóyá jáde láyé nìyẹn. So ó jẹ́ kí iṣẹ́ yẹn sú mi nígbà yẹn pé iṣẹ́ tá à ń ṣe tí a ti rí owó níbẹ̀, tó tún jẹ́ pé wàhálà ni à ń ṣe bẹ́ẹ̀. Tí ó ní ẹnìkan tó wá ṣe wáàsí kan fún mi náà, tó wá kí mi, wá ní à wọ́n ọmọ mélòó lẹ́nìyẹn bí? Mo ló bímọ mẹ́ta, torí ìyàwó ẹ̀ wà ní oyún kẹta ni nǹkan yẹn ṣẹlẹ̀. A sin níjọ́ Friday, ìyàwó ẹ̀ wá bímọ ní Sunday. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé iṣẹ́ náà máa ṣe kí nǹkan try láti ṣe déédéé pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Tó jẹ́ àwọn ìrírí tí mo tún rí níbẹ̀ nìyẹn.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbein. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Nǹkan tí mo rí sí fújì nígbà tó yá fẹ́ bẹ̀rẹ̀ nígbà yẹn ni pé àti ẹ̀ mọ̀, a kàn rí àwọn tó ń kọrin ni, a mọ nǹkan tí wọ́n ń face nídìí iṣẹ́ yẹn. Ṣùgbọ́n nígbà táwa fúnra wa bẹ̀rẹ̀ la wá rí wípé èèyàn tó máa kóyàn jọ, ó máa jíyàn kan tó jẹ́ pé ó máa nípinnu pé kíní mo fẹ́ ṣe iṣẹ́. So fújì nísìnyí ó ti rọrùn gan ju ti tẹ́lẹ̀ lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, onífújì ò kí ń lọ sílé ara wọn ní ayé àtijọ́. Kódà tán bá jókòó báyìí, kò ní jókòó ńbẹ̀ o. So because torí pé wọn trust àwọn bẹ́ẹ̀ tí nísìn ó ti rọrùn gan. Irú ọ̀rẹ́ mi kan, a jọ wà ní Ṣàngó ni, Saheed Arógunmáṣá, ọ̀rẹ́ mi ni, àbúrò mi dẹ̀ tún ni. Àjọ máa ń ṣe gan. Àwọn èèyàn máa ń wò pé ah, ṣé onífújì dẹ̀ ni àwọn eléyìí ṣá?
Tó bá nóde, tèmi bá nóde, màá bá lọ, àmàjọ wà ń bẹ̀. Tó bá nóde méjì, wọn ẹ̀gbọ́n iṣẹ́ tí ní ṣó bá ní mi tí ní ṣó, ó yá, ẹ lọ bá mi ṣe lé. So màá dé bá tèmi náà bá nóde, èmi náà máa ń pè. So fújì ti yàtọ̀ sí ti ìgbà Kólekóle, ó ti rọrùn báyìí.
Tẹ́lẹ̀. Record wo lẹ ṣe tó jẹ́ kẹwàá yẹn?
Lẹ́gọ̀fà. Nínú lẹ́gọ̀fà, mo kọ ẹsẹ̀ òde tí a bá lọ àlọ́bọ̀ ní, òde tí mo bá lọ àlọ́bọ̀ ní, òde tí mo bá lọ àlọ́bọ̀ ní o, òde tí mo bá lọ àlọ́bọ̀ ní. Ẹyẹ ò lè fò ó kó forí sòpó, ọwọ́ ò ní rẹnu kó má darí bọ̀ wálé. Àwa ò ní ròde, èmi ò ní ròde, gbogbo wa ò ní ròde, òde àlọ́dé o, òde tí a bá lọ. Ẹ máa rí i pé nísìnyí àwọn onífújì, ọmọ onífújì tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ sí mọ́. Nítorí ẹ̀, irú àwa kì í sọ fún àwọn tó bá náà fẹ́ kọrin nǹkan tó ju wá rí, torí tá a bá sọ nǹkan tó ju wá rí, wọ́n máa mì sẹ́yìn ni. So nípa ọ̀rọ̀ kéèyàn dẹ̀ tún kọrin, èmi believe pé ọ̀gá kan ló sọ pé téèyàn bá kọrin tí ò bá ti ní àwo, tí ò ní record, bí record tèmi lélẹ̀, pé púpọ̀ nínú orin tó bá máa kọ máa jẹ́ orin olórin. Ah, èmi ò kí ń kọrin olórin nínú record o. Because àwọn ibi táwa ti ṣẹ̀wá yẹn, àwọn Alhaji Saheed Òṣùpá, wọ́n mú orin yẹn lókùnkúndùn gan. Wọ́n mú lókùn tó bá ti fẹ́ ṣe record báyìí, seriousness wọn gan máa ń ju tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. For example, ní ọjọ́ kan, a lọ ṣe show kan. Show yẹn ní Ìyànà Yẹsí. Iṣẹ́ tó sì pẹ́, kò tí ju bí ọdún kan àbọ̀ lọ sísìn, mi ì lè gbàgbé láíláí. Níjọ́ yẹn, alákọ̀ọ́kọ́ ni pé ọ̀gá wa kan wà, wọ́n jẹ́ èèyàn kan tó fẹ́ràn olórin gan. Àwọn dé ń kọ̀wé ni wọ́n náwó fáwọn olórin, wọ́n máa ń fọ́ fún orin, bá ti mú orin kọ, wọ́n máa fọ́. So eléyìí ti ṣe fún wọn, eléyìí ṣe fún wọn. Èmi àti ọ̀rẹ́ mi yẹn, Saheed Arúgbùmàṣà, àwájọ wa ṣe mí tí wá ní, "Ah, ẹ̀gbọ́n," torí òun súnmọ́, ó close mẹ́rin yẹn, pé máa mú yín lọ sọ́dọ̀ ẹni yẹn náà kó tiẹ̀ ṣiṣẹ́ yín, iṣẹ́ á lè rọrùn fún yín. Gbogbo yẹn la ṣe gbàdúrà. Bá ṣe wá lọ sí show kan nìyẹn. So bàtà débẹ̀, àwọn èèyàn ti jókòó. Ẹ mọ̀, bàtẹ́mi wọ inú hall yẹn, show tá lọ yẹn kì í ṣe pé show àdáni o, promotion ni. Wọ́n pe Alhaji Tọ́pẹ́ Nọ́tíkà àti èmi àti Musa Talent àti lórúkọ bọ̀bọ̀ ìmọ̀ rántí ẹ̀ṣà, bọ̀bọ̀ yẹn náà kọ Paso stuff náà, pè wá èmi ká wá ṣe promotion ní hotel Kósílé ní Ànàyẹ́sí. Bàtà débẹ̀, so mo kàn wọlé. Bí èmi ṣe wọlé báyìí, so pillar kan wà báyìí, Alhaji Tọ́pẹ́ jókòó báyìí àtàwọn èèyàn. So mo dẹ̀ lọ kí Alhaji Tọ́pẹ́ pé, "Àlá ọ̀gá, bàbá ò ní ẹ̀sìn ṣó wà?" Wọ́n ní mo wà. Èmi kàn lọ jókòó ni. Àṣé ọ̀gá wa tí mo sọ yẹn, wọ́n wà ní ojú agbo bẹ́ẹ̀. Tí ibi tẹ́mi bá wọlé, site mo wò tí mo fi rí Alhaji Tọ́pẹ́ yẹn, pillar yẹn ti block èmi. Ẹ jọ, ṣẹ́ni téèyàn ń fẹ́ kó wá ràn yàn lọ́wọ́, ṣéèyàn lè rí kéèyàn wá ṣègbéraga sí? Mi ò rò pé ó lè possible. Kò sírú ego téèyàn lè ní láyé yìí. Ah, mo wá lọ jókòó, wọ́n ti ṣe program lọ. Bí ẹni yẹn ṣe ní kán pè mí wá nìyẹn, mi ní dárúkọ wọn. Ló bá ní kí kòyókòyò ló ṣe MC, ló bá ní kán pè mí wá. Ó bá pè mí, bá tó pè mí débẹ̀, bá ní wọn bá ní, "Alá bàbá," bá ní, "Bàbá má bàbá mi, ẹ ti bàjẹ́ jù. Ẹ̀yọ́ ọmọ olórin, ṣé mi ló fẹ́ máa lo fújì fún wa ní òrí mi bíbá?" Mo ní, "Ah, mi ò rí yìn, wàhálà mi ò rí." Mo wá kí Alhaji Tọ́pẹ́ gan. Alhaji Tọ́pẹ́ gan máa ń gbé fún ẹni tí mo wí yìí ni. Ṣé ó wá possible kí n wá lọ kí Alhaji Tọ́pẹ́, kí n má lọ kí ẹni? Ah, mo ṣáà, ẹ mọ̀, mo ṣáà bẹ̀rẹ̀ síbẹ̀ kó wájú mi ṣáà rubbish. Àwọn èèyàn dẹ̀ tí ń wọ́ tí mo ti dé tán ní ẹ ti wọ́n sàn, get out, kó máa kó mi báyìí, mi ló fẹ́ máa lo fújì fún. Ah, ah, wàláì, mò ń ké ni mo mú mọ́ra tì pé ah ah, ló má má dàá láàmú, iṣẹ́ ìmáà ní kinní. So ó ṣáà ní kí kò ṣáà bọ́ èèyàn ṣáà ní, ẹ mọ̀, àṣẹ ẹni táwọn èèyàn ń wárí fún, kò sẹ́ni tó lè sọ mbẹ̀ pé, "Ah, ọ̀gá, ó ti tó, ẹ má worry." Anybody kan sọ pé, "Ah ah, kíní kan." Ṣáà lọ jókòó. Ìgbà tí mo jókòó yẹn, mo wá nígbàgbọ́ pé Alhaji Tọ́pẹ́ yẹn, ó wá gbéra ẹ̀ sí mood tí mo wà nígbà yẹn. Ìgbà mi téèyàn bá, ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pẹ̀lú Alhaji Tọ́pẹ́ pé téèyàn bá ń wò wọ́n, èèyàn onímọ̀ orí èèyàn tẹni yẹn jẹ́. Ah, ó wò pé, ah, mi ìdẹ ọ̀dẹ tí pè mí, mi tí perform. Ó wá jẹ́ kó tó bí 30 minutes, ó bá wá bá mi, eléyìí wá bá dìde lọ bá mi. Gbọ́n tó ṣẹlẹ̀ ni ẹ ká tún lọ bá ọ̀gá ẹ̀ mọ̀ pọ̀ ọ̀gá wa ni, èmi mọ̀ pé o ò rí wọn. Ó ní èmi ṣùgbọ́n wá ké mi, èmi mọ̀ pé o ò rí wọn, ṣùgbọ́n fújì báwọn èèyàn mi ṣe máa ń ṣe ni abájọ lọ. Bàtà débẹ̀ ni mo bá bẹ̀rẹ̀ ṣètìlásán, bá kúnlẹ̀ sí abẹ́rẹ́, bá ní èmi ò kí ń ṣe ẹ̀dá bẹ́ẹ̀ o, mo kì í máa ríyàn fojú parẹ́ o. Bá ní ok, máa rí, máa lọ, máa lọ. So nígbà yẹn mo dẹ̀ ti ń ṣe process, mo fẹ́ ṣe birthday mi, tí mo ti ṣe acapella kan tó ti wà ní mind mi pé mo fẹ́ kọrin fúnra mi. Bọ́ọ̀ ìpè mi báyìí, orin yẹn ni mo kọ́kọ́ ṣé bí mo yẹ kọrin yẹn, ẹni yẹn náà wá wò mí. Ẹ ti understand? Ṣe mọ̀ pé orin ó máa ń bí nǹkan kan. Bá ní n bá kọrin, bá ní mo dúpẹ́ Ọlọ́run tó mú mi wàsó wàsó orí mi jẹ́ ó túnbọ̀ lékún, kì í pé pẹ̀lú dẹ̀ra títí tí fi 100. Ṣe ti understand? Bí orin yẹn tí mo kọ pé ah, mo ní mo dúpẹ́ Ọlọ́run pé mo fẹ́ ṣe 50. Ẹ mọ̀ bóyá ènìyàn wà pé ah, ẹni ìjú mi lọ. Ẹ mọ̀ pé orin bẹ́ẹ̀ mi ṣe kọ́ yẹn, mo wá ń show attention ẹni yẹn pé ṣó sì gbà pé mi mọ̀ nípa bí mi ṣe kí òun yẹn pé mo kàn, ẹ ti understand? So ah, ló bá mú 500 bill méjì, ló bá ní kọ́mọṣẹ́ kan wá kó fún mi, wá kó fún mi. Gbàtà bàtà máa kọrin tó máa ṣẹ̀wà lọ bá ní àlá mi ò ṣẹ̀dá bẹ́ẹ̀ o, ẹ má bínú. So mo wá lọ, àgbà ṣe ṣó yẹn ti lọ. Nígbà tó wá dijọ́ kejì, mo wá message Alhaji Tọ́pẹ́, mo wá kí i, mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n pé because wíwá tó wá bá mi yẹn ló jẹ́ kí n padà rí orin kan níbẹ̀ yẹn. Bá má rí orin kan rárá. Bọ́n ṣe wá bá mi yẹn tó sọ pé gbé kó lára, ó ti lọ nìyẹn o, àwọn iṣẹ́ yẹn ó ti yẹ, ó jẹ́ kí kinní ẹ̀ kúrò ní ara mi díẹ̀. Mo wá kí i, mo wá message ẹ̀ pé Alhaji Tọ́pẹ́, ẹ ṣé gan, mo really appreciate yín o, Ọlọ́run àdó tẹ̀yìn náà. Wá ní kí n má worry, kí n fàyè lẹ̀ pé àwọn á gbé mi lọ sí ọ̀dọ̀ ẹni yẹn, pé àwọn ajẹ́ kọ́ mọ̀ pé mi mọ̀ pé á tún lè kó lọ́kàn ẹni, because ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò ní débẹ̀. So ó jẹ́ kí n wò pé Alhaji Tọ́pẹ́ yẹn is a good leader. So bí ara nǹkan tí Mo tún fèsì ni.
ẹ tún fèsì.
Mo ọ̀rọ̀ tí mo kàn tẹ́ tún fẹ́ sọ fún àwọn ibi ní ọ̀rọ̀ àmọ̀ràn fún àwa tí à ń ṣe fújì, especially bí àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé wa, àwọn ọmọ tá à ń kó kiri. Alákọ̀ọ́kọ́ ni pé iṣẹ́ yẹn kò ṣe dá ṣe, kò sí bí èèyàn ṣe lè jẹ́ àwòkó tó kó jẹ́ bàkàtó tí ó bá ti ní voice tó dúró dáadáa àti lè meet up, ó máa le díẹ̀, because orí kékeré yìí náà, nǹkan tí èèyàn fi ń rò ó lọ fà díẹ̀. So àwọn boys tí ta dẹ̀ ń kó kiri náà nísìnyí pé ẹlòmíì, ọmọọṣẹ́ mi gan fẹ́ lè sọ pé kọ̀gá dìde kóhun jókòó. So ti yé. So for example, ní time kan mo ṣe record kan fún Alhaji Ṣọlá Ṣólébọ̀, àwọn Rómò. A gbìyànjú lórí record yẹn gan. Nígbà tá a fẹ́ ṣe record yẹn, mọ̀ pé gbogbo èrò wa náà ni pé ìta fẹ́ ṣe yìí náà ni ó máa jẹ́ ọlá wa. So ìgbà tá a ṣe record yẹn tán, tá a mú fún wọn, wọ́n dẹ̀ gbìyànjú, wọ́n try fún wa gan. So ìgbà tí mo mú lọ fún wọn ní ó yá kán fún mi lówó, wọ́n ní kí ni mo fẹ́ ìyẹn Alhaji Ṣólébọ̀ yẹn, mo ní nǹkan tẹ́ bá ṣe fún mi ni. Wọ́n ní okay, wọ́n ní kí n má worry, wọ́n ní kán fún mi lówó. So wọ́n dẹ̀ tó ní kán máa fún mi lówó tán bá ti ń bọ́lẹ̀, pé ìwà nísìnyí mò ń gbowó union láì ṣe union. So tán bá ti lè bọ́lẹ̀ báyìí, wọ́n ti iṣẹ́ ọ̀sẹ̀ náà ti ṣiṣẹ́, ó ti ní iye tán máa send sí mi. Ara àwọn àǹfààní tí Àtúnjẹ nìyẹn.
tẹ́ tún jẹ nìyẹn. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà àwọn tó ń kọ fújì?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn tó ń kọ fújì ni pé alákọ̀ọ́kọ́, mo nígbàgbọ́ wípé téèyàn bá ń kọ fújì tí ò bá tí ì débi tó ń lọ, àfi kó túbọ̀ máa tiraka sí i kó lè débi tó ń lọ. Kéèyàn dẹ̀ jẹ́ olódodo nínú iṣẹ́ téèyàn bá ń ṣe. Ara olódodo bẹ̀rẹ̀ láti orí onírinṣẹ́ tá à ń gba irinṣẹ́ àti gbogbo àwọn èèyàn tí ó ń pákéjì wa. Kéèyàn jẹ́ olódodo pẹ̀lú wọn, á lè tètè gbéyàn dé ilẹ̀ lérí. Ẹ̀sìn ò ní kú lọ́mọdé, omi ò ní dàgbà yáwèrè. Èmi ò ní kú lọ́mọdé, gbogbo wa ò ní kú lọ́mọdé o, wa ò ní dàgbà yáwèrè. A ò dẹ̀ ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ká má ṣe rọ́wọ́ mú. Ìyẹn lórí ọ̀gá mi Alhaji Muri Thunder ni. Ẹ̀sìn àwọn òkò ń dára tó jọjú, òdìdẹrẹ́ ń dá tiẹ̀ wá pa, ìbákadá tiẹ̀ ó sì dùn, olóògbúrọ̀ ń dá tiẹ̀ níwọ̀nba.
Ọ̀gá làgbé níbi kádáró, ọ̀gá làlùkò níbi kákòsùn, ọ̀gá ní lékelèké kákẹ́ fún táwa làgbà, ẹ jẹ́ kó yé wa. Ah, táwa làgbà, ẹ jẹ́ kó yé wa. Táwa làgbà, ẹ jẹ́ kó yé wa. Ọjọ́ tí mo máa pàdé Alhaji Muri Thunder, tí máa kọ́kọ́ rí wọn pé Alhaji Muri Thunder lélẹ̀, wọ́n lọ sí àjì ni. Mo rántí pé ọdún year 2002 ni wọ́n lọ sí àjì ńgbà yẹn. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀gbọ́n mi kan wà, wọ́n ń pè ní Ojúgo Murphy, ó ṣe mánéjà fún wọn. Ẹ̀gbọ́n mi yẹn ló jẹ́ kó easy fún mi láti tètè rí wọn, láti tètè lọ́dọ̀ wọn. So ìgbà tí wọ́n á lọ sí àjì, tán dé láti àjì, ẹ̀gbọ́n mi yẹn ló wá sọ fún mi pé ọjọ́ Friday ni wọ́n fẹ́ lọ kí Jímọ̀. Sẹ́mi tí wọ́n bá dé tí wọ́n bá lọ sí àjì, tó bá dé, a fẹ́ lọ sí first Jímọ̀, a lọ dúpẹ́, wọ́n á gbélù, wọ́n á jó, wọ́n á lọ síbẹ̀. So mo á lọ síbẹ̀. Wọ́n gbé ní Ìbídùn nígbà Ìbídùn Street ní Tìrẹ̀. Ibẹ̀ ni mo ti lọ kọ́kọ́ lọ pàdé wọn. So gbà tí mo dẹ̀ pàdé, mo débẹ̀ ni ẹ̀gbọ́n mi wá sọ pé ẹ sì ní o, òun náà ń kọrin bíi ìwọ náà. Ó dẹ̀ gbé mi mọ́ra. So wọ́n advice mi àwọn nǹkan tí olórin lè máa jẹ, àwọn ìwà tó olórin lè máa wù, wọ́n sọ fún mi. So àwọn ìwà tó olórin lè máa ṣe tó jẹ́ pé ó máa fún ní tẹ̀síwájú, wọ́n advice mi. So bá ṣe jọ bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú Alhaji Muri Thunder. So gbogbo nǹkan tí mo bá dẹ̀ ń ṣe, mi ì lè sọ ní ọ̀la o. Gbogbo nǹkan tí mo bá ń ṣe, tí mo bá fẹ́ ṣe ìnáwó, bí mo fẹ́ ṣe launching, bí mo fẹ́ ṣe kankan, àwọn náà ni mo máa ń pè. Tọ́ máa wọ́n dẹ̀ máa ń wá. So tọ́ máa ń bá mi ṣe, àwọn ni máa ń pè dáadáa. Tó jẹ́ èèyàn tí mo fẹ́ràn fẹ́ràn láti inú. Kì í ṣe pé bóyá èèyàn ń gbá game láti inú, wọ́n jẹ́ èèyàn tí mo fẹ́ràn. Torí tí n bá lọ sí òde, tó bá pe eléré, téléré bá pọ̀ dáadáa, tó bá ti ń pè àwọn èèyàn, tó ti ń perform, tó ti ń perform, tó ti ń perform, tó bá perú èmi. So nítorí pé line tí wọ́n yẹn, èèyàn wọ́pọ̀ níbẹ̀, àwọn èèyàn máa ń sá fún line. So tó bá pè mí, tí n bá kàn ṣe acapella bí amọ̀kànlá, máa wò pé ah, èèyàn Muri Thunder lélẹ̀. So máa ń jẹ́ kí n fi gbé owó lọ. So tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ò fún mi lówó, àbí mo fẹ́ travel ni, ìṣepọ́n ra ticket fún mi àbí kinní kan bẹ́ẹ̀, mo ń fi voice wọn yẹn, mo fi ń gbowó balẹ̀ lóríṣiríṣi. So kọ́lọ́n bá mi bí òkè tán wà yẹn, kọ́lọ́n má ìkan jábọ́. Àwa náà tá à ń bọ̀, kọ́lọ́n jẹ́ káwa náà lè di òkè lé. So bóyá jẹ́ nìyẹn. Ẹ̀gbọ́n mi kan tó ń promote mi, Alhaji Sule Ibrahim Òkìkí Promotion ní London, àwọn ni wọ́n sọ mí ní ẹsẹ̀ elélùbọ́ yẹn. Torí nígbà yẹn, SC Thunder ni mo máa ń jẹ́. Wọ́n wá sọ fún mi pé SC Thunder, lọ́wọ́ orúkọ kan náà kò fi kún, tó bá fi kún, ó máa lè jẹ́ kí ẹ̀ wọ́n ní àbí kí ni màmá ń tà? Wọ́n ní èlùbọ́ ni màmá ń tà. Wọ́n ní àkókò máa jẹ́ ẹsẹ̀ elélùbọ́. So bí mo ń jẹ́ ẹsẹ̀ elélùbọ́ ni, bóyá jẹ́ ẹsẹ̀ elélùbọ́ yẹn ló wá mọ́ mi lórí dáadáa nìyẹn. Torí mi yẹn sí lọ́mọ elélùbọ́ o, ògidì ọmọ. Èmi àsùnmọ́ lọ́mọ elélùbọ́ o, ògidì ọmọ. Ọmọ fásilà tó ń kọ fújì rèé o, ògidì ọmọ. Èmi àsùnmọ́ lọ́mọ elélùbọ́ o, ògidì ọmọ. Kò dìgbà tí mo bá bá wọn rágbà fín o kí n tó ga, èèmà dìgbà tí mo bá bá wọn rágbà fín kí n tó délẹ̀ lérí. Mi ní àǹfààní láti dé ilé Òṣùpá ní purọ́.
Tẹ́ ti jọ ríra rí?
Àtijọ́ ríra rí. Mo ti ṣe show, mo ti kọrin ní stage wọn, mo ti kọrin ní stage wọn dáadáa.
Ẹ máa ń lọ òde iṣẹ́ dáadáa dì sìn?
Bẹ́ẹ̀ ni, a máa.
Sọ nọ́mbà yín.
Ẹ nọ́mbà mi, WhatsApp nọ́mbà mi, 08105489902, 08105489902.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́. Ètò ẹ̀ kásì ọ̀rọ̀ ẹ̀ kò ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.